أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
Àwọn náà wọ́n ti wà ń bí. Bá a ti ń sọ ìyá bàbá wa náà tí wọ́n jọ. Àjọ àwọn jọ̀mọ́ ti dúró dè wọ́n. Wọ́n ti ń jáde bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ẹ̀yin náà. Alhamdulillah. Bàbá ìmọ̀ ti dé.
الله أكبر. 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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله. إنه يعلم الجهر وما يخفى. ونيسرك لليسرى. فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. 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 الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها
الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
Ọlọ́run jẹ́ aṣọ̀pọ̀ ọdún láyé ti dáadáa. Ọlọ́run jẹ́ aṣọ̀pọ̀ ọdún láyé ẹ̀ ṣàmì dáadáa bá. Ọlọ́run jẹ́ aṣọ̀pọ̀ ọdún láyé ti dáadáa pẹ̀lú àlàáfíà àti ìmánì tó péye àti ìbẹ̀rù Ọlọ́run tó péye àti owó tábà fi ṣẹ̀sìn àtẹ̀mí gbogbo ọlọ́lá àwòlá. Ààwẹ̀ tó jẹ́ orígun kan tó ṣe gbòógì nínú orígun Islam. Ó dẹ̀ pé òun náà gbé kalẹ̀ tó jẹ́ way of life, ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ sí gbogbo solution wàhálà wa. Ká parí ní lónìí, ká parí ní lọ́la, ká gbé owó gbogbo wa kó tí a ti wá gbogbo wa ti wá di olè àfẹ́tọ́lọ́ bá yọ ń bẹ̀. Solution ni àwẹ̀. Àwẹ̀, ẹni tó ní wá tó ń di Ọlọ́run, manual àbí bá ṣe lòdì sí ayé, ó ti gbé kalẹ̀. Gẹ́gẹ́ bó ìbò ṣe mọ́tò tó fi tẹ́ máa fi lò ó gbéwèé kalẹ̀: eléyìí onítọ́tù, eléyìí ní clutch, eléyìí ní bírèkì lápèjúwe, tí wọ́n ṣàpèjúwe gbogbo ẹ̀ lọ́tún lósì, eléyìí steering, eléyìí gear, tó ẹ pé tí wọ́n bá ti kọlu kan nínú wọn táà tẹ̀lé kìíní yẹn, wàhálà máa dé. Ìyẹn ló ń ṣẹlẹ̀ sí wá gbèsè ayé o. Òun lélẹ́yìí, nǹkan tó ní á ṣe ó pọ̀, ohun tó ní á má ṣe náà pọ̀, àmọ́ mẹ́sàn-án péré gẹ́gẹ́ bí àsìkò ni mo yọ wá nínú ẹ̀. Mẹ́sàn-án yẹn tí bá ti wá ń wí, ẹ máa fòdì kejì ẹ̀ sí. Worship Allah and join none with him in worship. Má sì nǹkan míì mọ́ Ọlọ́run. Ilẹ̀ sọ fi jẹ́ tẹ̀wọ́ gbà o. Ẹni bá ẹni bí ń sin lọ́run gan lójú méjèèjì, àmọ́ ó ń sin nǹkan míì mọ́ Ọlọ́run. Nínú ìsìn nǹkan míì mọ́ Ọlọ́run, a bá fẹ́ pa ẹran, Ọlọ́run là pa fún. A bá ti pa ẹran fún nǹkan míì, ẹ̀sìn tá a bá sìn kò ní tẹ́wọ́ gbà. A bá fẹ́ pèpè, Ọlọ́run là á pè. Tí a bá ti pe nǹkan míì yàtọ̀ sọ́lọ́run, kò ní jẹ́ tẹ́wọ́ gbà. A bá fẹ́ ẹni tó jọmọ́ rẹ̀ ẹ̀sìn, a fẹ́ ṣèlérí, tí ó bá ṣe báyìí fún mi wọ́n lọ́wọ́, màá ṣe báyìí. Àì lọ yí nǹkan tọ́lọ́run bá dá Ìwọ òòṣà yìí, tó bá ṣe báyìí fún mi, màá ṣe báyìí lọ́dún yìí. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀. Ọmọ arísìkí abábẹ́ tọrọ ọ̀ṣọ́, Ọlọ́run là wáṣọ sí lọ́dọ̀, àì wáṣọ sí ọ̀dọ̀ nǹkan kan. Ìyẹn ló ń jẹ́ pé sin lọ́hùn, má sin nǹkan míì mọ́ lọ́hùn, má ràrùn yẹn ṣókínú ẹ̀ nìyẹn. Ihun tí àwẹ̀ wá ṣe fún wa, ẹ̀rí pẹ́sìn pọ̀ sáyẹn ẹ̀ nìyẹn. Mọ́sáàsì kún dáadáa, ẹ̀sìn wọ̀ wá lára nínú àwẹ̀. Ó ti gbé sáyìn nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sìn nínú àwẹ̀ yẹn, ẹ máa bọ́rọ̀ ẹ̀sìn lọ bẹ́ẹ̀ lóṣù tó tẹ̀lé, oṣù tó tún tẹ̀lé, títí oṣù 11 tó kù. Ṣé wá rí ọmọ tẹ́sìn yẹn fẹ́ bí, ọmọ tó kó ogun wọn sínú tó pátá tó fẹ́ bí ẹ̀sìn gidi, òní fear of Allah, ìbẹ̀rù Ọlọ́run gidigidi. Lọ́wọ́ chapter 2 verse 183, Ọlọ́run yẹ ayọ̀ lẹ́dínà àmàlù kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ẹ̀yin tẹ́ gbà mí gbọ́, I want to talk to you. Ẹ̀wà ló kan ló pè special. Ẹ a ṣe ìpanumọ́ fún yín ní inú oṣù yìí lọ́sàn-án, gẹ́gẹ́ bá a ṣe ṣe pé kẹ́ ẹ má jẹ, kẹ́ ẹ má mu fáwọn tó ṣáájú yín. Fún kíni? Nítorí kíni? La'allakum tattaqun, nítorí kẹ́ ẹ lè sáfẹ́ṣẹ̀ lọ́sàn-án àti lóru. Ọmọ kẹta tí takuwa bí dáwẹ̀ bí, òun ni righteousness and piety, ìṣerere, ìhùwà rere, ìrìnrìn re, ìsọ̀rọ̀ re, wíwò re, gbígbọ́ re. Bóyá tí wọ́n rí lẹ́yìn chapter 5 verse 2, wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan wattaqullaha inna Allaha shadidul 'iqab. Ẹ̀sìn ẹ rọra yín lọ́wọ́ lórí dáadáa àti bẹ́ẹ̀ ṣe sáfẹ́ṣẹ̀ ní kẹ́ ẹ máa rọra yín lọ́wọ́ ní lórí. Wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan, ẹ má rọra yín lọ́wọ́ bí ẹ̀ṣẹ̀ ó ṣe máa gbilẹ̀ sí, ẹ má rọra yín lọ́wọ́ bí ọ̀tá ó ṣe máa pọ̀ sí. Yorùbá ní wọ́n ní a kì í wọ́ta kọ́ta, a máa ń wọ̀rẹ̀ kún ọ̀rẹ́ ni. Ọmọ kẹta tí ọmọ kẹrin táwẹ̀ tún bí, òun náà ni ìlàwọ́. Tó bá wọnú àwẹ̀ dáadáa, ẹ̀bùn ń wá, pápá jùlọ ìṣinú. Níbi tá a wà yìí, gbogbo 30 àwẹ̀ lápèjúwe là ń ṣèṣinú oríṣiríṣi, ńjọ ráìsì, ńjọ dàbídùn, ńjọ ọsàn, ńjọ ẹyin wọ́támẹ́lọ̀, lóríṣiríṣi kálukú ń gbé wá níbi tá a wà yìí. Bẹ́ẹ̀ náà ni mọ́sáàsì míì, bẹ́ẹ̀ náà ni dáyé society míì. Kò sí nǹkan tó túmọ̀ ju pé báwẹ̀ bá lọ tán, ẹ lawọ́, ẹ máa fúnra yín nìkan. Àwẹ̀ ló gbé wá bẹ́ẹ̀.
Ẹ tún ṣàdúrà fún lẹ́ẹ̀kan sí. Ẹ tún ṣàdúrà fún lẹ́ẹ̀kan sí. Ọlọ́run sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀ fún. Ó wá débi kan náà ni wala taj'al yadaka maghlulatan ila unuqika wala tabsutha kullal basti fataq'uda maluman ma'zura. Má máa yahu, má diwọ́ ìwà lọ́dà Muhammad, má sì tún wá lọ́nà kùnà ẹ̀yin náà.
Nínú oṣù 12, ó ní oṣù kan ilé fún wa ká kọ́ ṣe ẹ̀. Bàbá tí wàá kọ́ ṣe àwọn àlẹ́kà tó ní oṣù yìí, ká má tún fílẹ̀ bẹ́ẹ̀ mọ́, ká máa bá lọ bẹ́ẹ̀. Ó ń sọ fún ní chapter 96 verse 19, kàlá ìwà nígbà Muhammad làtúntìrì, má tẹ̀lé kékeré, làtúntìrì, má tẹ̀lé tọ́ọ̀gì, làtúntìrì, má tẹ̀lé arrogant, làtúntìrì, má tẹ̀lé fún èèyàn burúkú lórí ẹ̀yà fún ẹ̀sìn Ọlọ́run ọba. Wàá dòdì gbà fún mi, tẹríba fún mi, faralẹ̀ fún mi, wà tẹ́rẹ̀ súnmọ́ mi, èmi ò jìnnà sí ẹ, má fi ẹ̀ṣẹ̀ jìnnà sí mi. Ká péjọ bá ti péjọ yìí, kó máa wà bẹ́ẹ̀, ká má dáṣe. Àwẹ̀ pé wá lẹ́yìn nígbà bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n sá ká kúlẹ̀tọ̀ ààrẹ náà ní ti ká mọ́sáàsì àwọn oníṣẹ́ fún wa ń bẹ̀rẹ̀ wọn pọ̀ rẹpẹtẹ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀làjọ kí wọ́n sì jọmọ́ táǹkì gbogbo ògbà, pápá jùlọ ẹ̀ máa ń lójúmọ́, kò sí tó ń polówó ní ẹ máa bára yín ṣe lọ, ẹ máa wà papọ̀ kútó bó bá di jọ́ Àràfà, ẹ papọ̀ kí gbogbo ayé papọ̀ ńbẹ̀. Òun làwẹ̀ dọ́gbọ́n sọ fún wa Pé ẹ máa bára yín ṣe, ẹ má sá fúnra yín. Àmọ́ Ọlọ́run ní mo ṣe apá kan yín fún apá kan ní fìtínà àtẹ̀síbírún. Bọ́ọ̀lù ẹni mánéjì ra yín, ọkọ máa mánéjì ìyàwó ẹ̀, ìyàwó mánéjì ọkọ, bàbá mánéjì àwọn ọmọ, àwọn ọmọ náà mánéjì bàbá wọn. Inú ẹgbẹ́ náà à mánéjì ra wa ni, kò sẹ́ni tó dáa tán. Ìmáàmù náà ò dáa tán, àwọn tí wọ́n wà lórí ẹ̀ náà tó ń tó lórí wọn ò dáa tán, ẹ̀yin bàbá tó dáa mìíràn àwọn náà ò dáa tán. Ọlọ́run ló ń tún kálukú ṣe, kò sẹ́ni tó dáa tán, Ọlọ́run nìkan ní alikamal. Ẹni bá wá rọ́jú tó fi lọ bọ́ lọ́hùn àgbẹ̀sán o. Àmọ́ bá torí ìnira èèyàn tó ń sá, ẹnìkan ti sájọ sí ẹ̀mọ́ tó lọ́n ṣe fún ẹja ló gbé mi, gbogbo yẹn ti yé yín. Ó sáàbì ó ti sú ẹ. Ẹ Ànábì Yunus ńgbà ọ̀gá kan ńlẹ̀, ẹja gbé mi lápèjúwe, ẹ̀mọ́ ojú tójú ẹ̀rí wọ́n lọ sọ pé ntí mo fẹ́ tó máa wí ńgbà tó sáfù punishment tán ni o. La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Kó tó next benevolence and mercy, kí á ní àánú ra wa. Ọlọ́run fi yẹn hàn wá látara tó ń ṣẹlẹ̀ nínú àwẹ̀. Ẹ̀bùn rèé nínú àwẹ̀ yìí, àwọn àfa wọn ó gbẹ̀bùn, ẹlòmíràn ó gbẹ̀bùn, àwọn ìmáàmù wọn ó gbẹ̀bùn. Ọlọ́run ti bí zakatul fitri ó fi dé ládé. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fúnra yín nìkan bọ̀ tẹ́ ń ṣe ìfutọ́ọ̀rù, ó tún wá kó zakatul fitri. Ohun tó mọ̀ ní pé táwọn ẹ̀ bá lọ tán, ẹ máa fúnra yín nìkan o. Ó ní tó ń ṣe gbèsè ayé ara yín o. Bẹ́ẹ̀ bá lè ṣe sàdájú àbúrò díà, apá àjẹ́ ò ní ká. Tẹ́ẹ̀ bá lè ṣe sàdájú, apá oṣó ò ní ká. Tẹ́ẹ̀ bá lè ṣe sàdájú, ó dàbí òjò kò ṣàdúrà. Tẹ́ẹ̀ bá rántí inú tafsir, ńgbẹ́ nìkan lọ bá Abu Huraira, Abu Huraira ṣàdúrà fún mi, ọmọ mi wà ní àjò, ẹ̀rù ń bà mí, ó lè kó fẹ́ nípa lárun, ó fẹ́ níparun lórí ọkọ̀ ojú omi. Abu Huraira ní lọ ṣe sàrà kó dàníyàn sí.
بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فهو المهتد ومن يضلل فلا هادي له. Adúpẹ́ fọ́lọ́run ọba. Alhamdulillah. Adúpẹ́ fọ́lọ́run.
Ẹni àdúrà nìkan tó dórí àwọn òṣèlú tó lágbára tó báyìí, gbogbo ìgbà hall àti ṣàdúrà fún ọ rè wọ́n tó mẹ́sàn-án bẹ́ẹ̀ láyé ọ̀ṣọ́. Wọ́n lágbára ẹ̀, wọ́n lágbára wọlé àjẹpẹ́, jẹ́kẹ́mi bàbá náà gùn ìkúnlẹ̀ mọ́sùn, jẹ́kẹ́mi ẹ̀ gùn. Òun ló mèrò ẹ̀ sí Ọlọ́run lórí ìlú Nàìjíríà yìí, bá a mèrò ẹ̀ ṣe ti dáadáa. Abíọ́dún Dàpọ̀, Ọlọ́run ò jẹ́ ó dà wá pọ̀ ti dáadáa. Abíọ́dún ni jẹ́ kó máa ṣe tí wọ́n máa dùn sí ti dáadáa, jẹ́ Kẹ́mi wọ́n kùnú ní dáadáa o, bájẹ́ wọn rà padà sí àbúrò àwọn àtàyà wọn náà. Ọ̀làlà àwòlá ìyá wa tó jágbákejì wọn, ẹnjìnìà náà yín màbí wọ́n ṣe ìgbàdó tàwọn náà, amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn jẹ́ wọ́n máa amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn dáadáa, kí wọ́n máa pẹ̀lú ra wọn lórí dáadáa. Ọ̀làlà àwòlá wàlà àti gbogbo àwọn tó bá wọn ti jọba bàbá tí wọ́n ń bí His Excellency George Bọ́lá Ajíbọ́lá, a nídìí àlàáfíà fún wọn, ṣàlékún àlàáfíà ra.
Ẹ ṣàmì jàmá.
Ìyàwó wọn bá dó tàwọn náà, àwọn tó ń tọ́jú wọn lé bá dó tàwọn náà, gbogbo àwa olólùfẹ́ wọn yóò ti àwa náà yá dàgbà dáadáa. Bá a ṣe máa ń sọ fún ọ ní ìsìnkú àtúbọ̀tán ló ṣòro fọmọ àdámà o, Olúwa dá àtúbọ̀tán bàbá. Ẹ bá wí lẹ́ẹ̀kan náà, àtúbọ̀. Olúwa dá àtúbọ̀tán bàbá ó dára. قلوبنا وأصلح ذات بيننا وأهدنا سبل السلام ونجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش ما ظهر منها ما بطن وبارك لنا في أسماعنا وأبصارنا وقلوبنا وأزواجنا وذرياتنا وتب علينا إنك أنت التواب الرحيم. واجعلنا شاكرين لنعمتك، واجعلنا شاكرين لنعمتك، مسلمين بها عليك قابليها أتمم علينا. Ọlọ́mọṣẹ́ ìṣàánú wa o. Gbogbo payọpayọ Nàìjíríà, bá fún wọn, bá dá wọn dúró, bá dá wọn dúró. Ìsìlámù ò fẹ́ ká para wa, bá dá wọn dúró. Tí Ìsìlámù wa wí pé bá ti pààyàn, ẹ mú lọ sí gbangba, kẹ́ ẹ dè lókun, kẹ́ ẹ pa òun náà lójú gbogbo ayé, kí Facebook gbé solution nìyẹn o. Ọ̀sẹ̀ mu bá a kọ́gbó ńlẹ̀ ìgbóná mu, bá a kókó ké ńlẹ̀, gbogbo tó ládùn ṣètàn lára tó ń mú tó fi ń ṣẹ́kù fún mi, bá a kó ńlẹ̀ wọ́n náà bá o. Ọlá àjẹkàn lágbára ẹ̀, ọlá la haúlá Wala quwwata
Láti Arógundádé, ọdún àwẹ̀, ìtúnu àwẹ̀ tá à ń ṣe lénìí, alihamdulilayi rọ̀bìlì alami, ọpẹ́ ní fọlọ́run pé ó sọ wá di àsìkò náà, ó dẹ̀ tún fún wa ní àǹfààní tọdún yìí láti lò. Kọ́lọ́run má ṣàì fún wa nírú àǹfààní ló fọjọ́ pípẹ́, insha Allah bí kudratullah. Wẹ́n lámọ̀ràn wa fún orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni pé kí gbogbo wa ká yí padà, ká ṣe dáadáa. Mo máa ń sọ nǹkan kan pé bí àwọn ọmọ Nàìjíríà ò bá yí padà, Nàìjíríà fúnra rẹ̀ ò lè yí padà. Àwa náà là ń jẹ́ Nàìjíríà. Kọ́lọ́n kó gbà fún wa. Gbogbo tí ò tó, ó ń bọ̀ wá tó, àwa ṣẹ́kù, masha Allah bí kudratullah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún tuntun tí ó bá wa láyọ̀ tí a rí ṣe. Àgbàwẹ̀ 30 ọjọ́, a dẹ̀ rí ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ ká rí ṣe. Mo rọ àwọn mùsùlùmí àtàwọn tí ò ń ṣe mùsùlùmí náà pé ìwà tútù, ìwà pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ní ká máa wù, k'Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú wa, ká má ṣe jàgídíjàgan. Gbogbo ìwà tá a ti fi lẹ̀ ní 30 ọjọ́ sẹ́yìn, ká má padà síbẹ̀ mọ́. À ń mọtí ni, à ń ṣe ṣìnà ni, gbogbo àwọn nǹkan báwọn yẹn, ká fi wọ́n lẹ̀, ká gba Ọlọ́run gbọ́, ká dẹ̀ mọ̀ pé Ọlọ́run nìkan ni ó lè gbà wá sílẹ̀ ní ilé ayé àti ní àlùjánnà. Ká dẹ̀ máa ṣàdúrà fún Nàìjíríà. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Ògùn State, Abẹ́òkúta yìí tá a wà yìí, k'Ọlọ́run wà pẹ̀lú wa ńbẹ̀, k'Ọlọ́run wà pẹ̀lú wa ní Ògùn State, k'Ọlọ́run wà pẹ̀lú wa ní Nàìjíríà. Gbogbo Boko Haram, gbogbo ISWAP, gbogbo oríṣiríṣi terrorism, gbogbo ẹ̀, k'Ọlọ́run bá gbé lọ. Ó dá mi lójú pé Nàìjíríà tó ń bọ̀, ó sì máa dájú tó wà níta wà nínú ẹ̀ yìí lọ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká ní ìrètí wípé Nàìjíríà tó ń bọ̀, ó máa dájú tí ó máa dájú.
A dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run jẹ́ àṣọpọ̀lọpọ̀ ọdún láyé, tó bá tọ́jú Nàìjíríà. Nàìjíríà ń ṣàìsàn, kọ́lọ́n bá tọ́jú ẹ̀. Èmi lórí Hamidu Hussein Ọlánrewájú, Chief Imam, Islamic Mission for Africa Organization, bàbá wa Prince Bọ́lá Ajíbọ́lá àṣàdá bàbá náà, kọ́lọ́n kó bá aṣàlékún àlàáfíà ara fún wọn, kó má dá wọn láàmú, kó wá ṣàánú àwa náà lọ́jà Nàìjíríà. Kọ́lọ́n bá mójútó ilẹ̀ nu àwẹ̀ ó bá ìlọ tó jáde nínú kútúbà tó kó nù nǹkan mẹ́sàn-án bẹ́ẹ̀, ká má padà síbẹ̀ mọ́. À ń para ẹni, à ń jalè lóríṣiríṣiríṣiríṣiríṣi. Kọ́lọ́n má ṣe ṣàánú wa o. Gbogbo ohun tó ṣokùnfà kínní, òun náà ni ìmukúmu. Ìmukúmu ló ń ṣokùnfà ẹ̀. Kọ́lọ́n bá gbá kó ìmukúmu kó ńlẹ̀. Gbogbo ẹ̀ ló ní Ṣètánì inú, igbó ni, kòkéè ni, ẹ̀ròyìn ni, nínú àwọn tó ń mú fi ń ṣaburú, tó fi ń ráburú ṣe. Ẹ̀yin máa pa èèyàn ojú lásán kọ́. Yorùbá ní ojúkòrò kì í pojúkòrò jẹ bí idẹ tó dìbò mú kúmu kọ́. Kọ́ máa ṣe ìṣàánú wa o. Bájò aṣàdúrà fún wọn, Ìkúlẹ̀ Amósùn aṣàdúrà fún wọn, bàbá Abíọ́dún aṣàdúrà fún wọn, gbogbo àwọn ìjọba bá pẹ̀tù fún wọn lẹ́mìí, jáwọn náà lè darí wa dáadáa. Ọlá àjẹkàn lágbára ẹ̀, ọlá la hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun. Àṣẹ ìṣàmọ́dún o. Gbogbo àwọn ìmáàmù ìmáàmù wa, wọ́n ṣe ìbá dúró tì wọ́n. Ẹ o, bàbá wa ìmáàmù gbogbo Ẹ̀gbá, bá fún lálàáfíà ara, àtàwọn ìmáàmù ìmáàmù mọ́tò kùnú àti tó gbó kíndìnlá yé yìí, wọ́n ṣe ìṣàdá fún kálukú jálẹ̀ lọ síwájú nínú ẹ̀sìn, nínú ìgbàgbọ́. Ọlá la hawla wala quwwata illa billah.
Báríkàdé sálà, àkú ọdún lọ́mọdé pẹ̀lágbà.